Ní on the 19th of this month, tí ó ṣe Saturday, ní ó kù ọ̀la tí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe yóò ṣẹlẹ̀. Láti wọ́n gbọ́ tẹ́lẹ̀ pé ní ṣọ́ọ̀bù kan ní Aláràn pé wọ́n ń ṣe ìṣẹ̀ṣe ń bẹ̀. Wọ́n á dákọ̀ ẹni tó gba ṣọ́ọ̀bù wá jẹ́ tí mo mọ̀, àwọn kájá lọ pa. Wọ́n ká tó lọ àgbà àwọn ilé Aláràn tó wà tòsí pé ajé wọn bàbá yìí lọ́dọ̀ àwọn náà ti gbọ́. Wọ́n fi wá ṣáájú. Bàtà náà wá dọ̀hùn. Wá jẹ́ tí mo mọ̀. Wọ́n ṣe kábàá bàbá yìí ní Aláràn kò wẹ̀ fún ó máa gbọ́ wípé ìkíní yìí ó ti di tí ó ti di nǹkan tó ti fàwé nínú ìlú, which is ọ̀la Sunday ni yóò jẹ́ ọjọ́ tí yóò jẹ́ ọjọ́ tí deadline tí commissioner fi wọ́n cancel ìṣẹ̀ṣe yẹn náà tó máa ṣe ní tí wọ́n fẹ́ ṣe ní olówó. So reason tí mo ṣe lọ láwọn ènìyàn. Ní ìpé bí mo ṣèwádìí nígbà tó yẹ pé ọ̀pọ̀ èèyàn náà tí táwọn tó súnmọ́ wa ni wọ́n ń sọ lójú Fèmí náà nígbà tó yẹ pé tí mo mọ̀ ní kí n kú lọ bá kí n bá sọ̀rọ̀. Àkọ́kọ́ ni pé commissioner ò mọ̀ sí torí rí wọn rí. Ọkùnrin commissioner, obìnrin ni èmi. Commissioner wọn rán mi lọ bí kankan, náírà ẹni ọlọ́pàá kankan tó rán mi lọ bẹ̀rẹ̀ sí. Ó dákọ̀ mi sọ pé ọ̀la nǹkan tó èmi sì mi bá ti ṣàlàyé rẹ̀ pé ọ̀la ní Sunday o, kó mọ̀ fìdí párò yóò mọ̀ wá ṣẹlẹ̀ nínú ìlú fáwọn yóò wá attack rẹ̀ ló jẹ́ kí n mention wọn torí ìdí wọn rí wọn rán mi iṣẹ́. Commissioner ò ní lọ bí kankan, ìdí wọn rí ọlọ́pàá kankan ò ní ọlọ́pàá kankan rí. So bẹ́ẹ̀ pé ọ̀la ní kíní commissioner ti ní kán cancel kíní lọ́la o, kó mọ̀ di pé àròyé yóò ṣẹlẹ̀. Àìṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ níbẹ̀ yẹn ló fa tó fún ọ̀rọ̀ commissioner rán mi lọ́la. Ṣé rí ti igi tẹ̀ sọ̀hún, òun náà mọ̀ pé mo nílé inú ilé kí ó tì ń kọ́ àwọn ọmọ. Ibi tí mo ti dúró tí ń dúró de àwọn ọmọ ilé Aláràn tó lọ bá àwọn ọmọ ilé kí wa méjì, Ridwan àti Sofiu, wọ́n wá rí náà. Níbo lẹ́ ń lọ tí mo ti fún yín lówó oúnjẹ? Wọn làwọn fẹ́ lọ jẹun níbi tí wọ́n ti ń sòde bá a mú gi òun, wọ́n á fẹ́ na àwọn ọmọ yẹn. Nígbà tí mo ti fún yín lówó oúnjẹ, kílẹ̀ tún lọ bí òde tí wọ́n ti ń tẹ́ fẹ́ lọ tọrọ bí òde sí ẹ̀sìn àwọn ọmọ ilé kéwú. Igi yẹn ni mo wá fẹ́ bá àwọn ọmọ wa bẹ̀ mọ́ lọ́yà ẹ̀kọ́já sílé. Igi òní ìrántí jù lẹ̀ tí mo fi ré náà àfi ré náà lọ ṣọ́ọ̀bù. Áà níjà kankan rí, kódà a máa ra nǹkan fúnra wa gbẹnu sọ̀hún sí láàrin mi àti ẹ̀rí. Kódà mo fi ṣe ẹ̀yẹ́ kan tó máa ra búrẹ́dì ń jòkó lé ayọ̀ jòkó lé búrẹ́dì nù, ìmọ̀ ń jòkó lé búrẹ́dì tó fi pẹlẹbẹ. Kódà gbẹnu sọ̀hún sí láàrin mi àti. Ṣe rí eré pé mo ti sọ síwájú pé torí àwọn nǹkan tí ń kálukú tí ń ti ń gbọ́, ẹni tí mi náà mọ̀ ní ẹjẹ́ ń kú lọ bá a. Àmọ́ mo ṣáà dọ̀ ohun tí mo fi wá bá a sọ̀rọ̀ yẹn, ohun tí ń gbé lọ kọ́ àmọ́ bọ́lá nígbà tí mo wá dọ̀ lòun yẹn ṣe ọkọ̀ yìí mẹ́pàdà wá rí gbá ohun tó yẹ kí n fi bá Tájù sọ̀rọ̀ kọ́ yìí lópin ẹni tí mo mọ̀ dáadáa. Ẹnìkan kan ọ̀ràn mi rí, ẹ̀gbọ́n sọ̀rọ̀ síwájú náà, commissioner police ọ̀ràn mi rí, ìtì rí wọn rí. Obìnrin ni wọ́n. Nígbà tí mo dé tí mo tó mọ irú èèyàn tí wọ́n jẹ́. Táwọn tán post wọn wá mi mọ̀. Commissioner ọ̀ràn mi ṣe náírà ẹni ọlọ́pàá kankan ọ̀ràn mi kí lọ bẹ́ẹ̀ ní bọ̀ sí aṣáájú ẹ̀sìn kankan ọ̀ràn mi, aṣáájú ẹ̀sìn kankan ọ̀ràn mi lọ bá. Nígbà tí mo padà tó fídíò náà wá rí pé àpò yẹ kí ẹni tí ọ̀ràn mi ṣe tí mo á dákọ rẹ̀, ń tọrọ àforíjì pé kì í ṣe bóyá ó kọ ohun tí mo sì dákọ ni pé ọ̀la ní Sunday tí ń ṣe 20th of August tó di pé wọ́n cancel kìíní yẹn kó mọ̀ fi di tí àmọ́ àṣàlẹ̀ rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ń bẹ̀ nínú fídíò yẹn ló fà á. Ó lè tó lájú tó fi fún lágbára àti ṣerú kan bẹ́ẹ̀ ló yẹ kí n mẹ́sàn ọ̀la ní kíní yìí wọ́n ní kẹ́ ẹ má ṣe o. Èmi rò pé bẹ́ẹ̀ torí tension tó wà ń ta yẹn kọ́ ètè pé àwọn èèyàn ti ń ní tí ń gbọ́ fún fẹ́ràn pé àwọn èèyàn ń lọ bá tó jẹ́ pé ní tí mo mọ̀ ni tá a jọ ṣe kékeré ni pé kí n lọ bá pẹ́tọ́ irú nǹkan báyẹn tètè pín kó tó fáwọn yóò lọ aláwọn wá. Ilé specifically dárúkọ àmọ́ ládùúgbò ṣe ń pé ẹ̀ pé mi náà ẹ̀ pẹ́ ti di mí síwájú pé ṣé awádìí, but ọ̀rọ̀ yẹn ti ń pọ̀ létí. Kẹ́tí mẹ́bọ̀ ọmọ Nàìjíríà sọ ni pé mo fẹ́ clear nǹkan mẹ́ta. Mo fẹ́ clear pé commissioner police ọ̀ràn mi ń ṣe neither any police officer. Mo fẹ́ clear pé àwọn ilé Aláràn kí bí mo ní kúnkùn sínú wọn nínú àjàrí ẹ bá bí mọ́gàjà ní ẹni àkàntàrí. Kọ́lá tá à ń sọ yìí, ọ̀rẹ́ fẹ́ pé àjọ máa ń rìn dáadáa ni wọn. Kọ́dà ìlú rẹ̀ dàrú sí láàrin àti wọn lára yìí ní any reason láti mention orúkọ wọn láti bà wọ́n jẹ́ torí bí náà ló kọ́ ní tiwa. Lẹ́lẹ́kẹta tájù tí mo lọ bá gangan wípé wọ́n ẹ̀ yẹ́ ṣe ẹ̀ka táwọn èèyàn sọ ni mo pé ó yẹ kí n lọ bá lọ́nà tí ó wà lọ́nà tó tún dáa ju báyìí ká ọ̀rẹ́ wà nígbà nǹkan báyìí parí kó wá lè ṣàlàyé fún mi àti one on one. So kí apologize lórí wọn. So ọmọ Nàìjíríà kan fẹ́ pé kó yíwa ni pé fídíò yẹn, commissioner police ọ̀ràn mi ìmọ̀ wọn rí mọ̀ rí rí. Bí àwọn ilé Aláràn kí bẹ́ẹ̀ láti fi bà wọ́n lórúkọ jẹ́. Ìyẹn tájù sọ̀rọ̀ náà ṣẹlẹ̀ sí kó mọ̀ bínú pé mú yín gẹ́gẹ́ bá ṣe súnmọ́ra wa tó yín wádìí lẹ́kùnrẹ́rẹ́ tó kó tó di pé mo dé mo wá lọ bá a. Kí n sá lọ. Mo wà ń bí lọ́jọ́ Tuesday tó lọ. Tuesday lálẹ́ ni wọ́n tó release mi. Nígbà tí mo wá délé.
Ṣe lánàá àbí?
Tuesday tó lọ lọ́hùn, mo wà ń bí. Wọ́n ti mo lọ sí police station Ọlọ́jẹ́, division Ọlọ́jẹ́, DPO ló wá, commissioner kan máa gbé mi bọ̀ wá. Ọ̀làlẹ́ tí mo délé, ìmọ̀kan ni wá ń jó kọ́ra mo sọ fún DC lánàá, ìmọ̀kan ní kí n wá. Àná kọ́ra mo wá lọ sógbómọ̀ṣọ́ torí mo nílé kí omi lÓgbómọ̀ṣọ́ ń bọ́ sẹ́rọ̀. Níjọ́ Wednesday láàárọ̀ mo tètè lọ. Torí àwọn fẹ́ ṣe ṣáádà kí ètè máa kó wọn jọ. So nígbà tí mo wá pè fóònù mi sì wà ní ọ̀dọ̀ IPO mi. Then mo wá nọ́mbà ìyàwó mi nìkan mo mọ̀ lórí, mo wá wá fóònù kan, mo wá pe nọ́mbà rẹ̀ gbà. Bó o nílé àwọn ọmọ ń kọ́ o, that's on Sunday, lálẹ́ Sunday. Mo lọ ní à, Wọ́n mọ̀ ìgbọ́kọ́ ọlọ́pàá wa yín wálé. Ah, mo sì owó mọ́tò ní àárọ̀ Monday. Àti ìfi owó Monday, ọjọ́ ti lọ, jẹ́ kí n máa bọ̀ ní Tuesday. Èmi gan mo wá report ara mi bí a